Ń kí wa kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá lájà ọba alẹ̀ bí nǹkan ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún òwa, ojú náà ò ní fọ́, etí tẹ fi gbọ́ wa, etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí náà látúnṣe bẹ́ẹ̀ tá a mú wá sójú mọ́ màwòrán àti tí ìgbọ̀yìn tẹ̀jẹ́ olólùfẹ́ wa nígbà tí orúkọ oníròyìn yín tí ò ní yí padà, Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi ń jẹ́. Ẹ já wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti balẹ̀ sí orílẹ̀-èdè Ethiopia báyìí fún ìpàdé àwọn adarí ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò gbéra sọ lẹ́nìí. Àwọn gómìnà gbogbo nílẹ̀ káàárọ̀ oòjíire ti pinnu láti gbé ìgbésẹ̀ èyí tí yóò mú kí ètò ààbò tó péye kó tún wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Lórí ẹ̀sùn àwọn ohun ìjà olóró tó di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ti kọ̀wé ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá láti wá jẹ́ kí òun jẹ́jọ́ ọ̀hún ní mòńkẹ́lẹ́. Ọmọ yahoo yahoo òrówó gbà mọ́ lọ́wọ́ mága ò ní ṣe ni wọ́n ti yí sí oògùn owó báyìí, ọ̀gá àgbà àjọ EFCC ló sọ èyí di mímọ̀. Ikú pa àwọn adigunjalè mẹ́ta nílùú Àbújá lásìkò ìjà pẹ̀lú àwọn agbófinró. Arábìnrin kan rèé ní gbàgà àtìmọ́lé lórí ẹ̀sùn wípé ó gún àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìgò ní Ìgúnkùngún ní ìpínlẹ̀ Ògùn. Ẹ tètè jáde wá jọ̀wọ́ ara yín sílẹ̀ báyìí kí ẹ tó fi ikú ṣèfàjẹ́, gómìnà ní ìpínlẹ̀ Zamfara ló ṣe ìkìlọ̀ fáwọn agbésùmọ̀mí. Ní ìpínlẹ̀ Zamfara náà ni mo wà, àwọn aráàlú tí inú bíná dáná sun ààfin emir ìlú wọn lásìkò ìfẹ̀hónúhàn lórí ìpànìyàn àti ìjínigbé tó ti di lemọ́lemọ́ tó ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. A yóò ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyàwó bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, bí ètò ìsìnkú yóò sì ṣe lọ ní ìparí oṣù yìí, ẹ yóò gbọ́ láìpẹ́. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti balẹ̀ sí orílẹ̀-èdè Ethiopia báyìí fún ìpàdé àwọn adarí ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ látẹnu ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àátẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, ètò ìfiléde sójú òpó ayélujára X rẹ̀ níbi tó ti ṣe ní àlàyé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ sí pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè Ethiopia ètí ó jẹ́ olúùlú ìlú ọ̀hún, Addis Ababa, níbi tí ó ti lọ rèé ṣe ìpàdé eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní 38th Ordinary Session of the Assembly of the African Union Heads of State and Government, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ti máa kópa, tó náà yóò sì ti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí pàtàkì ní ilẹ̀ adúláwọ̀. Báyọ̀ Ọ̀nànúgà ní ètò ìpàdé ọ̀hún òní yóò bẹ̀rẹ̀ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 14, tí ó sì fẹnubodò ní ọjọ́ 16. Ní kété tí ìpàdé náà bá ti parí, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 17 inú oṣù yìí. Àwọn ènìyàn tí wọ́n ṣe ìkíni káàbọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Ethiopia ọ̀hún oníbi tá a ti rí ẹni tó jẹ́ igbákejì fún ọ̀gá àgbà lórí ìlànà àátẹ̀lé ti orílẹ̀-èdè Ethiopia, Eshetu Legesse, àti mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar, tó fi mọ́ ẹni tó jẹ́ adarí fún ẹ́mbáṣì orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní Ethiopia ọ̀hún, Nasiru Aminu, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀. Ìpàdé ọ̀hún, ibẹ̀ ni wọ́n ti máa yànnàná ibi tí àlàáfíà yóò tún gbà láti máa gbòòrò sí i láàrin gbogbo ilẹ̀ adúláwọ̀ àti bí ìrẹ́pọ̀ tó péye yóò tún ṣe wà láàrin ilẹ̀ adúláwọ̀, tí wọ́n sì pa à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, à ń pàtì àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ kókó tí wọ́n yóò máa gbéyẹ̀wò níbi ìpàdé ọ̀hún.
Okay, thank you.
Thank you.
Àwọn gómìnà gbogbo ní ilẹ̀ káàárọ̀ oòjíire ti pinnu láti gbé ìgbésẹ̀ èyí tí ètò ààbò tó péye yóò fi wáyé ní gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá gbàgbé, lánàá òde yìí la mú ìròyìn náà wá fún wa níbi tí àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá nínú inú àwọn ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n ti péjú pésẹ̀ sílùú Èkó lánàá òde yìí, níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé lórí bí wọ́n ṣe wá ojútùú sí ètò ààbò àti ọrọ̀ ajé tó fi mọ́ ọ̀rọ̀ oúnjẹ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, níbi tí ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn gómìnà ọ̀hún, Babájídé Sanwó-Olú, tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Èkó, tó ti ṣe bẹ́ẹ̀ kí wọ́n káàbọ̀ ní ilé ìjọba tí ń bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ọ̀hún. Àwọn gómìnà náà, ibẹ̀ láti rí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà ti ìpínlẹ̀ Èkìtì, Bíọ́dún Oyèbámijí, tó fi mọ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Oǹdó, arákùnrin Lucky Ayédàtiwà, àti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, tí gbogbo wọn ti péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún. Lásìkò tí alága àwọn ìgbìmọ̀ gómìnà ọ̀hún, Babájídé Sanwó-Olú, tó ń ka ọ̀rọ̀ náà jáde, ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé pẹ̀lú ìgbésẹ̀ àti àwọn ètò abẹ́nú kan tí àwọn ń gbé nípa ètò ààbò ilẹ̀ káàrọ̀ òjìrè, lẹ́yìn tí wọ́n ti kẹ́fìn pé àwọn ikọ̀ Boko Haram àti ISWAP wọ́n ti wà ní kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ káàrọ̀ òjìrè, ó ní àwọn ti gbé ìgbésẹ̀ nípa bí àwọn ṣe yan àwọn alámì, àwọn oníṣẹ́ abẹnú tí ó mọ̀ ṣe alámì fún àwọn lórí àwọn oníṣẹ́ láabi ọ̀hún, táwọn yóò sì máa gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe fi ọwọ́ òfin mọ́ àwọn ènìyàn náà. Wọ́n tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ ilẹ̀ káàárọ̀ òjìrè bí kò ṣe ní di ohun ọ̀wọ́n gógó. Ó ní fún ìdí èyí, àwọn tún gbé àwọn oníṣẹ́ abẹ́nú kan dìde nínú èyí tí wọ́n yóò máa ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, níbi tí wọ́n ti máa fi páńpẹ́ òfin mú babalájé àti ìyálọ́jà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́wọ́ mọ́ ohun tí wọ́n ń tà àti ohun tí wọ́n ń rà ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. Ní parí, gómìnà Babájídé Sanwó-Olú ó lu gbogbo àwọn gómìnà akẹgbẹ́ rẹ̀ lọ́gọ̀ọ́ ẹnu lórí bí wọ́n ṣe gba àlàáfíà láàyè láàrin ìpínlẹ̀ kan sí ìkejì nínú ìtàn sì ní àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, àwọn dúró lórí bí ìdàgbàsókè tó péye yóò ṣe máa bá ilẹ̀ Yorùbá. Lórí ẹ̀sùn àwọn ohun ìjà olóró tó di àwátì níléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti kọ̀wé ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà làbújá láti wá jẹ́jọ́ ọ̀hún ní mòńkẹ́lẹ́. Lánàá òde yìí la mú ìròyìn náà wá nípa èyí tí ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ ọlọ́pàá lábẹ́ aláṣẹ àti olùdarí ọ̀gá àgbà IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, níbi tí wọ́n ti sọ nímọ̀ wípé ohun ìjà olóró èyí tí òǹkà rẹ̀ jẹ́ 3,907 ló ti di àwátì báyìí, tí wọn ò sì mọ ibi tó forí sọlẹ̀ sí, èyí tí wọ́n fi pe Káyọ̀dé Ẹgbẹ́tókun láti wá ro ẹjọ́ àti tó mọ̀ nípa ohun ìjà olóró ọ̀hún tó di àwátì. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, Olúmúyìwá Adéjọbí, ó ṣe ní àlàyé lánàá wípé ọ̀rọ̀ tí wọ́n fi kan ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọ̀hún kò kán lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò kán lẹ́sẹ̀, torí pé ọ̀rọ̀ ayẹ̀wé owó ọ̀hún tọdún 2019 àti 2020 ni. Tẹ́ ẹ̀ bá sì ní gbàgbé, ní í ṣe ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀gá àgbà wọn, kò tí ì dórí àléfà lásìkò yìí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ní í ṣe ni ọlọ́rọ̀ gan fúnra rẹ̀, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti wá kọ ìwé ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà l'Àbújá, sí ẹni tó jẹ́ Senate President Godswill Akpabio, wípé ẹ dákun, ẹ gbà mí láàyè kí n wá ṣe bẹ́ẹ̀ jẹ́jọ́ ọ̀hún ló ní mùkẹ́lẹ́, kó sì má di ariwo. Ìdí tí mo fi sọ eléyìí rèé o, torí tí n bá ṣe bẹ́ẹ̀ tí n jẹ́jọ́ ọ̀hún níta gbangba, níṣe ni èdè àìyedè àti àsìgbọ́ yóò máa wà láàrin wa àti àwọn oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí irú rẹ̀ má wàá bá a ṣẹlẹ̀, níṣe ni ká fún ọ ní ààyè láti jẹ́jọ́ ọ̀hún ní mùnkẹ́lẹ́. Ó ní bákan náà, ẹ tún fún mi ní ìgbàláàyè káwa gan fúnra lára wa ká fi ṣe ìwádìí jinlẹ̀ lórí àwọn tó di àwátì ọ̀hún láàrin àwọn agbófinró gangan. Ó ní fún ìdí èyí, ó ń bẹ Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà wípé ẹ fún mi láǹfààní láti ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ sì gbà mí láàyè kí n wá jẹ́jọ́ ọ̀hún ní mùnkẹ́lẹ́. Nígbà tí ilé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ gba Káyọ̀dé Ẹgbẹ́tókun láàyè láti ṣiṣẹ́ ìwádìí wọn lábẹ́nú ṣáájú kí ó tó wá síta gbangba wá sọ ohun tí ọ̀rọ̀ náà tó jẹ́ gan ní pàtó, tó sì sọ nímọ̀ wípé àti abẹ́nú àti ìta gbangba òní Káyọ̀dé Ẹgbẹ́tókun yóò fi ṣe bẹ́ẹ̀ Jẹ́ ẹjọ́ ọ̀hún. Àwọn ọmọ yahoo yahoo ò rówó gbà mọ́ lọ́wọ́ mága, oògùn owó ló kù tí gbogbo wọn ń ṣe báyìí. Ọ̀gá àgbà àjọ EFCC ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń rí sí iṣẹ́ owó ìlú báṣubàṣu àti lílo aráàlú ní pọ́npọ́ EFCC, èyún Ọlá Olùkóyèdè, ó ṣe ní àlàyé lásìkò tí àwọn oníròyìn ṣe àbẹ̀wò sí ní olúléeṣẹ́ ọ̀hún tí ń bẹ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí Ọlá Olùkóyèdè, alága ọ̀hún, tó ti ṣe ní àlàyé pé ṣe ẹ̀rọ àwọn ọmọ yahoo yahoo, ìyún àwọn oníjìbìtì orí ayélujára yìí tí wọ́n fún wa ṣe níṣẹ́, ó má pọ̀ gidi gan mọ̀ ní. Ó ní lọ́dún 2024 níṣe ni orílẹ̀-èdè Nàìjíríà ló pàdánù owó tó tó $500 million, èyí tó jẹ́ wípé látàrí ìwà orí ayélujára ní jìbìtì ní lúlù, ó ní ó jẹ́ kí àwọn pàdánù irú owó tó tó èyí. Ó ní ṣe ká wá má tanra wa, ṣẹ̀dá àwọn ọmọ yahoo yahoo oníjìbìtì ọ̀hún gan, wọn ò tiẹ̀ wá rí òyìnbó kankan, wọn ò rí igbá mọ́, bẹ́ẹ̀ ni wọn ò sì rí mágà kankan gba owó lọ́wọ́ rẹ̀ mọ́. Ó ní ṣùgbọ́n nísìnyìí, ìyìn tí wọ́n ń ṣe, ó ní ìwà ìjínigbé àti ìpànìyàn sówó tó fi mọ́ ìkó ohun ìjà olóró káàkiri àti ìgbésùmọ̀mí. Oníṣẹ́ rí àwọn ènìyàn kan bú wa wípé à ń sáré tẹ̀lé àwọn ọmọ yahoo yahoo lẹ́yìn ni. Ó ní àwa la mọ̀ tí ń bẹ lẹ́yìn ọ̀fà tó ṣe bẹ́ẹ̀ tó ju òòjé lọ. Ó ní ní ọdún tó lọ yìí, níṣe ni wọ́n kọ ìwé èyí tí wọ́n pè ní petition tí fún ènìyàn tí kò dín ní 11,000, 11,000 ọmọ yahoo yahoo. Ó ní ìwádìí àwọn ènìyàn tí ó tó 9,000 ní àwọn ṣe, nígbà tí àwọn gbé àwọn tí òǹkà wọn jẹ́ 5,000 lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìwà jìbìtì orí ayélujára. Ó ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá tètè pinwọ́ ká sì wá ojútùú sí ìgbésẹ̀ táwọn ọmọ kéékèèké òde òní tí wọ́n ń gbé lórí ìwà jìbìtì àti ìjínigbé yìí tó fi mọ́ ìpànìyàn ṣe ètùtù ọrọ̀, ó ní nígbà tá a bá fi rí ọdún 10 sí àsìkò yìí, ní tá à ń sọ ẹ̀kọ́ lámọ̀ sọ o, kò tiẹ̀ ní sí ẹnikẹ́ni nílẹ̀ tá a lè gbé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún, torí pé gbogbo wọn ò ní wọ́n ti di nǹkan míì sí orílẹ̀-èdè yìí. Nígbà tí alága ọ̀hún sọ eléyìí tán, níṣẹ́ ló tún mẹ́nu bà àwọn tí wọ́n jọ jẹ́ òṣìṣẹ́ àjọ EFCC ọ̀hún, níbi tó ti ṣe ní àlàyé pé lọ́dún tó kọjá, àwọn àjọ òṣìṣẹ́ ọ̀hún tó jẹ́ 27 ó ní òun fi ọwọ́ sí júwe ilé fún látàrí pé ìwádìí fi hàn pé oníjìbìtì ni àwọn náà, àti páwọn náà wọ́n gba owó ìbọ̀bẹ́ àti ìwà àjẹbánu tó fi máwọn ìwà míì tó jẹ́ wípé kò yẹ ká bá lọ́wọ́ àjọ EFCC. Ó ní nínú àjọ yìí, àwọn gan ló yẹ káwọn máa léwájú nínú àpẹẹrẹ rere láti jìnnà sí ìwà àjẹbánu àti jìbìtì lúlù. Wọ́n ní nígbà tí àwọn bá wá ń ṣe irú eléyìí, kí ilẹ̀ fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sọ? Ó ní bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọwọ́ mi funfun nẹ́lẹ̀ láì wọ glọ́ọ̀fù. Tá a bá rí ẹnikẹ́ni tó lè bọ́ síta kọ́ńbọ́ọ̀kì kó wá sọ pé òun gbowó ìbọ̀bí àbí owó ẹ̀yìn lọ́wọ́ òun rí lágbà tóun ti jẹ oyè yìí, ó ní kò lè wáyé. Fún ìdí èyí, òun náà kò sì ní fi àyè sílẹ̀ fáwọn ọmọlẹ́yìn láti bà orúkọ àjọ EFCC náà láti bà á jẹ́. Ikú pa àwọn adigunjalè mẹ́ta lólùlulẹ̀ yìí tí ń ṣe Àbújá lásìkò tí wọ́n ní pẹ́rẹ́gì ìjà tán gbé kaná pẹ̀lú àwọn agbófinró ní olúlulẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí, Josephine Adeh, èyí tó ṣe ní àlàyé, ó sọ dímọ̀ wípé àwọn adigunjalè tí wọ́n dì hámọ́ra ogun, ó ní wọ́n lọ́ọ́ rèé sọsẹ́ ní abúlé kan tí wọ́n pè ní Philip Dabo ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Nígbà tó sọ dímọ̀ wípé àwọn olùgbé agbègbè náà, ó ní wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè ọ̀hún ní déédéé, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ kọmíṣánná fáwọn ọlọ́pàá ó pa á láṣẹ fáwọn agbófinró náà, tí wọ́n sì tẹ bẹ́ẹ̀ ta pakítí mọ́lẹ̀ lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọn ní ní kété táwọn agbófinró dé ibi tí wọ́n ti ń sọsẹ́ náà, ó ní àwọn oníṣẹ́ láabi náà sá wọ inú igbó lọ, tán sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ní tàkùtàkù láti ṣe àwọn agbófinró náà lọ́sẹ̀. Ó ní ṣùgbọ́n níṣe ni ọwọ́ àwọn agbófinró ọ̀hún ló ṣe bẹ́ẹ̀ dùn àwọn oníṣẹ́ láabi náà lára, látàrí wípé ọgbọ́n ó kúnnú àwọn yékéyéké ni. Fún ìdí èyí, wọ́n ṣekú pa àwọn adigunjalè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà tí àwọn mẹ́ta láàrin wọn tí wọ́n fi ara gba ọta ìbọn. Àwọn mẹ́ta ọ̀hún, ó ní wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tán gba ìtọ́jú lọ́wọ́, nígbà táwọn mẹ́ta ti jẹ́ Ọlọ́run nípè. Àwọn ohun ìjà olóró èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi náà, ó ní wọ́n sọ dímọ̀ wípé ìbọn AK-47 Ọyọ kan, ìbọn ìléwọ́ ti ìbílẹ̀ pistol ó jẹ́ méjì, tó tún fi mọ́ oògùn abẹnugọ̀ngọ̀ àti ọta ìbọn àkàkà ìmọye pẹ̀lú àwọn oríṣiríṣi ohun ìjà Olóró míì. Ẹni tó jẹ́ kọmíṣánná fáwọn ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí, ìyún Dísù, ó ṣe ní àlàyé wípé àwọn lu àwọn agbófinró lọ́gọ̀ọ́ ẹnu lórí wọ́n ṣe tètè pa kìtìmọ́lẹ̀ láti ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọn ò fi àyè sílẹ̀ láti jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ náà ní àṣeyè. Ó tún wá lu àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀, ó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí wọ́n ṣe tètè pa kìtìmọ́lẹ̀ pé àwọn agbófinró sí ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó wá ní ẹ̀yin aráàlú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà kọ́ sí àwọn ènìyàn yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ìròyìn tó jẹ́ àjàbalẹ̀ kalẹ̀ fáwọn agbófinró tí wọ́n fi páńpẹ́ òfin máwọn oníṣẹ́ láabi náà. Arábìnrin kan rèé ní gbàgà àtìmọ́lé lórí ẹ̀sùn ìgúnnìyàn nígò tí ó ṣe fún àwọn abilékọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Deborah ló ti wà ní gbàgà àtìmọ́lé báyìí ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àlàyé Ọmọlọ́lá Odùtọ́lá, ó sọ dímọ̀ wípé arábìnrin Deborah ó ní èdè àìyedè pẹ̀lú àwọn omidan méjì kan ètí ó pe orúkọ wọn ní Adébáyọ̀ Kẹ́hìndé àti Kọ́lápọ̀ Aisha. Nínú ètí wọn ní èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin wọn olómú kí Deborah kó lọ rè fa ìgò yọ tó sì gún àwọn ènìyàn náà ní ìgò ní orí ọyàn àti apá tó fi mọ́ ẹ̀gbẹ́ ọrùn, nínú ètò fa ìjàmbá ètò lágbára fáwọn ènìyàn ọ̀hún ní 30 ọjọ́ oṣù kínní ọdún 2025. Ọ̀nà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀. Nígbà tí ó ṣẹlẹ̀ tán, níṣe ni Deborah na pápá bora tó sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó júbà ehoro. Ètò wa jẹ́ wípé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ náà fi páńpẹ́ òfin mú níbi tó fi orí mù sí tó rò pé òun ti sá mọ́ ìjọba lọ́wọ́. Wàyí, Ọmọlọ́lá Odùtọ́lá ó ní àwọn ènìyàn méjì ọ̀hún wọ́n sì wà nílé ìwòsàn di bí a ti ń sọ̀rọ̀ yìí lẹ́ni tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́, nígbà tí Deborah tí yóò kọjú sí ilé òfin lórí ẹ̀sùn ìgbìyànjú láti gbẹ̀mí ènìyàn tí wọ́n fi kàn án. Ẹ tètè jáde wá kẹ́ ẹ wá jọ̀wọ́ ara yín sílẹ̀ báyìí kí ẹ má fi ikú ṣèfàjẹ́. Gómìnà ní ìpínlẹ̀ Zamfara ló ṣe ìkìlọ̀ fáwọn agbésùmọ̀mí. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Zamfara, Dauda Lawali, ó ní ó ṣe àlàyé eléyìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ headquarter fún Operation Safe Corridor ìyún ní ìpínlẹ̀ Zamfara. Àsìkò náà ni wọ́n tún sọ dímọ̀ wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ronúpìwàdà ní ìpínlẹ̀ ọ̀hún lórí ọ̀nà tí wọ́n yóò gbà láti tọ́ wọn sọ́nà bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, tí wọ́n sì tún chẹ́ǹjì, tí wọ́n sì tún pààrọ̀ ìtí ń jẹ́ ìròrí àwọn oníṣẹ́ láabi náà àti wọ́n sì pèsè ohun iṣẹ́ fún wọn tí wọn kò fi ní ronú láti tún máa ṣe iṣẹ́ burúkú ọ̀hún padà. Àsìkò náà òní ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ní ìpínlẹ̀ Zamfara, Suleiman Bala Idris, ló wá ṣe ní àlàyé pé gómìnà náà ó kí àwọn tí wọ́n ronú pìwàdà ọ̀hún káàbọ̀ sí àwùjọ ọmọnìyàn níbi tá ti ń ṣe akitiyan láti pààrọ̀ ìròrí wọn lórí bí wọ́n ṣe máa ronú bí ọmọ ènìyàn tó ní ìrònú àròjinlẹ̀. Ó tún wá tẹ̀síwájú pé gómìnà sì ń pe gbogbo àwọn tó kù nínú igbó tí wọ́n kó ohun ìjà olóró tí wọ́n kó kóra wípé ẹ tètè wá jáde síta kẹ́ ẹ ronú pìwàdà kẹ́ ẹ sì jọ̀wọ́ gbogbo ohun ìjà olóró yín kalẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, níṣe ni àwọn yóò ṣe ìkọlù sí yín tẹ́sì fi kú ṣe ìfàjẹ láìpẹ́ yìí. Ó ní yóò dáa kí wọ́n ronú pìwàdà fúnra wọn ju kí ikọ̀ àwọn ọmọ ogun lẹ̀ yìí kí wọ́n ṣe ìkọlù sí wọn nínú gbótán wà. Nígbà tí Dáúdà Làwálì, gómìnà ọ̀hún, tó tún ṣe bẹ́ẹ̀ lu ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún olórí àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́gọ̀ọ́ ẹnu àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, èyún Christopher Musa, lórí akitiyan àti àtìlẹ́yìn tí wọ́n ṣe láti lè ṣe ìfilọ́lẹ̀ headquarter ọ̀hún tó jẹ́ ti Operation Safe Corridor náà sí ìpínlẹ̀ Zamfara, ètí wọ́n ní ó ti ń ṣe àǹfààní fún àwọn lórí ìgbésùmọ̀mí àwọn oníṣẹ́ láabi náà. Ìpínlẹ̀ Zamfara náà ni mo sì wà. Àwọn aráàlú tínú bí náà dáná sun ààfin emir ìlú wọn lásìkò ìfẹ̀hónúhàn lórí ìpànìyàn gbogbogbà tó ń wáyé. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, àwọn olùgbé agbègbè tó pè ní Màrú ní ìjọba ìbílẹ̀ Màrú ní ìpínlẹ̀ Zamfara ó ní wọ́n ṣe ìkọlù lásìkò tó ń ṣe ìwọ́de sí ààfin Emir Màrú ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn olùgbé agbègbè náà èyí tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé ní ọjọ́rú Wednesday ní nǹkan bíi dédé aago 2 òru níṣe ni àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ya wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ní kíkankíkan níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn 10 gbé wọ inú igbó sá lọ. Ẹni tí wọ́n kọ́kọ́ jí gbé ọ̀nà pè ní ìmáàmù àgbà mọ́sálásí ńlá àti Màrú, èyún Alhaji Salisu Sulemanu, pẹ̀lú ìyàwó rẹ̀ méjèèjì tó fi mọ́ àwọn ọmọ rẹ̀ méje, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kó wọgbó lọ, tó ń kà wọ́n fi jẹ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé, àwọn olùgbé agbègbè náà ó ní wọ́n túyàyà tán sì túyàyà láti ṣe ìfẹ̀hónúhàn ní òpópónà Sokoto sí Gusau tí wọ́n gbé igi dínà rẹ̀. Nígbà tí wọ́n sì ń ṣe eléyìí, ó náà sọdúnmọ̀ wípé àwọn agbófinró wọ́n tún ṣe bẹ́ẹ̀ dúnkokò mọ́ wọn, èyí tó mú kí inú bí àwọn ènìyàn náà kí wọ́n sì gba ààfin ẹni tó jẹ́ emir àti Màrú náà tí wọ́n gba ibẹ̀ lọ, tó sì dáná sun apá kan ní ara ààfin ọ̀hún láti lè ṣe àfihàn pé sẹ́ẹ̀rò péré là ń bá yín ṣe ni, àní ẹ gbégbèsè lórí bí ètò ààbò tó péye yóò ṣe wà lórí ẹ̀mí wa àti dúkìá wa pẹ̀lú ìpànìyàn àti ìjínigbé èyí tó ti di lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Zamfara yìí. Ní ṣe ni àwọn agbófinró ni wọ́n ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ lẹ́yìn tí ọ̀rọ̀ náà tí ó búrẹ́kẹ́ tán. Wàyí o, gbogbo akitiyan láti bá ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara ní gbólóhùn ló já sí pàbó, torí pé bí ìpè ṣe ń worí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ náà ló ń já ìpè náà dànù tí kò sì fèsì padà sí àwọn àtẹ̀jíṣẹ́ èyí tí wọ́n fi ránṣẹ́ sí i. A yóò ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyàwó ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ṣe bẹ́ẹ̀ tó di olóògbé ní ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún 2024. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ìyá olóògbé ọ̀hún, Julia Olúbùsọ́lá Akíntóyè, lẹ́ni tó jáde láyé ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2024 pẹ̀lú iye ọjọ́ orí ẹni ọdún 98, 88, tó lò ní èké pẹ̀. Báyìí ni àwọn àlàkalẹ̀ ètò náà yóò ṣe wáyé fún màmá tó di olóògbé ọ̀hún. Wọ́n sọ dímọ̀ wípé tó bá di ọjọ́ 24 inú oṣù tá a wà yìí, ó ní wọ́n ṣe service of song ní St Paul Anglican Church, Baálẹ̀ Street, Ìṣàgà ní Ìsọlọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Nígbà tó bá wá di ọjọ́ 27, níṣẹ́ ni wọ́n ṣe wake keeping ní ilé ìjọsìn tó pè ní Cathedral Church of Emmanuel, Òkèṣà, Adó Èkìtì. Tó bá wá di ọjọ́ 28 tí ń ṣe ìparí oṣù yìí, níṣẹ́ ni wọn yóò ṣe ètò ìsìnkú fún màmá ní nǹkan bí dédé agogo 10 ní ètò yóò sì bẹ̀rẹ̀ ní ilé ìjọsìn Cathedral Church of Emmanuel bákan náà ní Òkèṣà, Adó Èkìtì. A yóò tún máa fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bí ètò ìsìnkú màmá tó jẹ́ ìyá Yorùbá, ìyàwó bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, lẹ́ni tí wọ́n ń léwájú níbi òmìnira àti ìjàngbara fún ilẹ̀ káàárọ̀ òjíire náà. Lábala tí Yorùbá Nation báyìí, níṣe ni wọ́n ti ń kéde fún gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire láti gbáradì fún ìwọ́de ìfi ẹ̀hónú hàn lórí òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire. Ogunlọ́gọ̀ àwọn àtẹ̀jáde ló ti ń jáde báyìí àti àwọn fọ́nrán tí ń ṣe àfihàn ìgbáradì fún ìjìjàǹgbara ilẹ̀ káàárọ̀ òjíire, nínú èyí tí Ọláyọmí Kọ́ìkí tó ń léwájú lórí ìpolongo ìwọ́de ọ̀hún, èyí tí wọ́n máa fi ọjọ́ àti agbègbè tó fi máa àsìkò tí ìwọ́de náà yóò gbéra sọ tí wọ́n máa fi léde fún wa láìpẹ́ yìí ṣáájú kó tó wá dàsìkò gbà náà.
Ẹ jẹ́ ká jọ máa gbáradì, ká sì rántí wípé òmìnira wa báyìí ó ṣe kókó, ó sì ṣe pàtàkì fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyanṣẹ́ ọlọ́kà iṣẹ́, ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ̀kú àìbínú. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ tẹ́ ń dúró tì wá ń gbogbo gbà pé ẹ kú àdúró ti gbogbo àsìkò. Elédùmarè yóò máa dúró ti ẹnì kọ̀ọ̀kan wa títí di ìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì. Orúkọ mi kò ní yí padà, àyànfẹ́ Elédùmarè òun náà lèmi ń jẹ́. Ó dàbọ̀ fún ti àsìkò yìí. Ó kí wa wípé a kú ìmúra pọ̀pọ̀ ṣinṣin òpin ọ̀sẹ̀. Ìsinmi aláyọ̀ òun lElédùà yóò fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe.